Aláròye máa wí o.
Ṣé kì í ṣe pé Bọ́lá ti gbàgbé àwọn àdéhùn àtẹ̀yìnwá? Láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ọ̀kan nínú àwọn ohun tó mú Bọ́lá Tínúbù, ìyẹn ààrẹ wa báyìí, gbayì ní ìjà tó máa ń jà pé dandan ni kí gbogbo ilẹ̀ Nàìjíríà wà lómìnira, kí wọ́n lè ṣe ìjọba wọn bí wọ́n ti fẹ́, kí wọ́n sì máa ná owó wọn tí wọ́n bá pa fúnra wọn. Kí ariwo àtúntò, ìyẹn restructure, tí wọ́n ń pa yìí tóó dé rárá, Bọ́lá wà nínú àwọn tó ti ń sọ pé bó ti yẹ kí Nàìjíríà wà gan-an nìyẹn. Tí ẹnikẹ́ni bá sì rántí, ìjà burúkú tí ẹ̀gbọ́n Ṣẹ́gun bá Bọ́lá jà ni pé Bọ́lá dá àwọn ìjọba ìbílẹ̀ kan sílẹ̀ fúnra ẹ̀ láì fi tìjọba àpapọ̀ ṣe. Gbogbo wa yìí la wà lẹ́yìn ẹ̀ nígbà náà pé ohun tó ṣe dáa, ìyẹn nígbà tó fi ń ṣe gómìnà Èkó. Òun ló sọ pé kò sí ìdí tí wọ́n fi lè fún Kánò ní ìjọba ìbílẹ̀ 44 tí wọ́n máa ní 20 péré ló tọ́ sí Èkó. Òun ló bá fagídí dá àwọn ìjọba ìbílẹ̀ tiẹ̀ náà sílẹ̀, ló bá sọ wọ́n di 67. Ní ẹ̀gbọ́n Ṣẹ́gun bá ní kó mórí wá kó fọrùn sílẹ̀, wọ́n sì ja ìjà náà títí táwọn méjèèjì fi gbéjọba sílẹ̀ ni. Ẹ̀gbọ́n Ṣẹ́gun Ọbásanjọ́ lòun kò ní sanwó ìjọba ìbílẹ̀ tuntun. Bọ́lá ní kó má ṣe wàhálà, ìwọ̀nba owó tó ń fáwọn fún ìjọba ìbílẹ̀ 20 yẹn náà ni kó fún àwọn, àwọn á mọ bí àwọn ṣe máa mánéèjì ẹ̀ lọ́dọ̀ àwọn. Ìyẹn tún bí ẹ̀gbọ́n Ṣẹ́gun nínú, ló bá kúkú gbẹ́sẹ̀ lé gbogbo owó tó kan àwọn ìjọba ìbílẹ̀ Èkó. Ó ní kọ́bọ̀ òun gẹ́gẹ́ bí olórí ìjọba Nàìjíríà kò ní í tẹ Bọ́lá lọ́wọ́. Pẹ̀lú ẹ̀ náà, Bọ́lá kò torí ẹ̀ pa àwọn ìjọba ìbílẹ̀ rẹ̀, ó wà níbẹ̀ tó ń ṣe é láì rí owó gbà lọ́wọ́ ìjọba ẹ̀gbọ́n yẹn. Eléyìí wà lára ohun tó mú Bọ́lá gbayì gan láàrin àwọn gómìnà tó kù, ó sì wà lára àwọn ohun tó sọ ọ́ di èèyàn ìyàtọ̀ tó fi jẹ́ pé àwọn ará Èkó àti ilẹ̀ Yorùbá kò gbàgbé ẹ̀. Yàtọ̀ sóun, kò tún sẹ́ni tó láyà láti ṣe bẹ́ẹ̀ lásìkò tiẹ̀, kálukú sá pamọ́ ni. Ohun tó jẹ́ kí wọ́n túbọ̀ mọ̀ ọ́ rèé pé ọ̀kan nínú àwọn tó fẹ́ràn ìjọba ẹlẹ́kùnjẹkùn, ìjọba àwa ara wa tí kálukú ìpínlẹ̀ á wà lómìnira ẹ̀, tá a máa ṣèjọba ẹ̀ bó ti fẹ́ ni. Ìjọba olè, ìjọba alábòsí níjọba àpapọ̀ Nàìjíríà, olè burúkú ni wọ́n. Àwọn gan ni a gbà lọ́wọ́ Mary baálẹ̀ jòǹtolo. Àwọn kinní kan wà tó máa ń dùn mí gan-an. Ara ẹ̀ ni pé àwọn aláìgbọ́n ló pọ̀ jù nínú òṣèlú tí à ń ṣe. Nígbà tí ẹ bá rí ẹnìkan tó bá ń tẹ̀lé àwọn olóṣèlú ilẹ̀ Haúsá ṣòóṣòó, òmùgọ̀ àti aláìgbọ́n ni. Ìdí ni pé bí ọ̀rọ̀ bá ti di ọ̀rọ̀ òṣèlú àti ipò agbára, àwọn olóṣèlú ilẹ̀ Haúsá, bóyá sọ́jà ni wọ́n tàbí alágbádá, kì í ro rere fáwa tí a wà nílẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò. Gbogbo ohun tó wà lọ́kàn wọn ni láti mú wa lẹ́rú. Nígbà téèyàn bá wá rí ẹni tó fẹ́ mú un lẹ́rú tó tún sáré tẹ̀lé lẹ́yìn kiri, ṣé kìí ṣe bàbá wèrè nìyẹn ni? Ohun tó máa ń bí mi nínú pẹ̀lú àwọn olóṣèlú wa nìyẹn. Bí o bá sọ fáwọn míín, wọn á ní àwọn fẹ́ tan àwọn Haúsá yẹn kí àwọn lè róhun tí àwọn fẹ́ gbà ni. Àmọ́ irọ́ ni, wọ́n á tẹ̀lé wọn títí látàárọ̀ ṣúlẹ̀, láti ọdún kan dé ọdún míín, síbẹ̀ wọn kò ní rí kinní kan gbà lọ́wọ́ wọn. Ọ̀pọ̀ èèyàn ni kò mọ̀ pé ìjọba táwọn òyìnbó gbé sílẹ̀ fún Nàìjíríà ní 1960 tí wọ́n lọ, ìjọba náà làwọn sì ń lò lọ́dọ̀ tiwọn títí dòní. Ìdí ni pé àgbékalẹ̀ ìjọba Britain jọ tiwa púpọ̀. Bí àwa náà ṣe ní àwọn ẹ̀yà pàtàkì mẹ́ta, Haúsá, Ìgbò àti Yorùbá, bẹ́ẹ̀ làwọn náà ní ẹ̀yà pàtàkì mẹ́ta, English, Scottish àti Welsh. Àwọn English ni wọ́n ní England àti agbègbè ẹ̀, àwọn Scottish ló ní Scotland àti agbègbè ẹ̀, àwọn Welsh ni wọ́n ní Wales àti agbègbè ẹ̀. Àmọ́ bí wọ́n ti wà yẹn, gbogbo wọn wà lómìnira ara wọn ni. Kálukú wọn ló ní ìjọba tirẹ̀ lọ́tọ̀ tí wọ́n ní ààrẹ àtàwọn aṣòfin tiwọn, pẹ̀lú ètò ìjọba tiwọn táwọn méjì tó kù kò gbọ́dọ̀ dá sí i. Àmọ́ bí ọ̀rọ̀ bá di tìjọba àpapọ̀, Nígbà tó jẹ́ gbogbo wọn náà ni wọ́n ń pè ní United Kingdom, wọ́n á parapọ̀ nílé ìgbìmọ̀ láti ṣe é ni. Bí àwa náà ṣe láwọn aṣòfin ìpínlẹ̀ yìí làwọn náà ní tiwọn, tí wọ́n sì láwọn aṣòfin àpapọ̀ báwa náà ti ní yìí. Ohun tó tún mú ìjọba tiwọn àti ìjọba tí wọ́n gbé sílẹ̀ fún wa jọra ni pé èdè àwọn náà yàtọ̀ síra wọn. Èdè àwọn ará Scotland kò papọ̀ mọ́ tàwọn ará Wales, bẹ́ẹ̀ ni èdè àwọn méjèèjì yìí kò papọ̀ mọ́ ti English. Nígbà tí ẹ bá sì pàdé àwọn ará ìlú òyìnbó yìí nínú ìlú wọn, tí ẹ bá béèrè pé níbo ni orílẹ̀-èdè wọn, wọ́n á sọ fún yín pé United Kingdom làwọn. Tí ẹ bá béèrè ẹ̀yà tàbí àdúgbò wọn, èyí tó bá jẹ́ ará England á sọ fún yín pé English lòun, èyí tó bá jẹ́ ará Wales náà á sọ fún yín pé Welsh lòun, èyí tó bá sì jẹ́ ará Scotland á ní Scot lòun. Gẹ́gẹ́ bí àwa náà ti máa ń sọ níbí pé Haúsá ni mí, tàbí pé Ìgbò ni mí, tàbí pé Yorùbá ni mí. Kò síyàtọ̀ kan báyìí nínú wa. Àwọn baba ńlá àwọn òyìnbó United Kingdom yìí ni wọ́n ti rò ó láàrin ara wọn pé kò sí bí àwọn ṣe lè ṣe ìjọba àpapọ̀ tí àwọn ò bá gbé irú ètò ìjọba bẹ́ẹ̀ kalẹ̀, ìjọba tó fààyè gba ẹ̀yà kọ̀ọ̀kan láti máa ṣèjọba ara wọn ní ìbámu sí èdè àti àṣà wọn ni. Ní gbogbo ayé tàbí níbi tí wọ́n bá ti fẹ́ kí orílẹ̀-èdè kan dáa, àfi kí wọ́n fi ti àṣà ṣe, àfi kí wọ́n fi ti èdè ṣe, àfi kí wọ́n fi ti ẹ̀sìn ṣe. Níbi tí mẹ́tẹ̀ẹ̀ta yìí kò bá ti sí, tàbí tí àwọn tí wọ́n ń ṣèjọba níbẹ̀ bá ti rò pé kò sóhun tí àwọn fẹ́ fi àwọn nǹkan wọ̀nyí ṣe, ìjà ló máa máa ṣẹlẹ̀ níbẹ̀ nígbà gbogbo. Ìlọsíwájú kan kò sì ní í sí fún wa. Àwọn kan ti sọ dáadáa, èmi náà sì ti gbà á gbọ́. Wọ́n ní kò sóhun kan tó so Nàìjíríà pọ̀ ju owó epo bẹntiróòlù lọ. Òdodo sì ni. Owó tí wọ́n ń pa nídìí epo bẹntiróòlù tí àwọn tó ń ṣèjọba Nàìjíríà ń rí jí kó láàrin ara wọn, tí wọ́n sì ń rí lò láwọn ìpínlẹ̀ oníkálukú láì ṣiṣẹ́ kan tààrà, ohun tó pa àwọn olóṣèlú wa pọ̀ rèé. Ohun tó jẹ́ kí Nàìjíríà máa pariwo pé ọ̀kan náà làwọn nìyẹn. Àwọn olóṣèlú yìí àtàwọn olórí ẹ̀yà gbogbo yìí ti mọ̀ pé tí àwọn bá ń pariwo pé ọ̀kan náà ni wá, ọ̀nà tí àwọn fi lè rí nǹkan oní nǹkan máa kó mọ́ tiwọn nìyẹn. Bí a bá sì túdìí ẹ̀ wò dáadáa, níbi tí wàhálà ti bá Nàìjíríà nìyẹn. Bí kò bá sówó tí wọ́n ń rí jí yìí ni, kò sí báwọn Fúlàní Sokoto àti Kánò ṣe máa bá àwọn tí wọ́n ń pè ní kèfèrí nílẹ̀ Ìgbò ṣe. Kódà wọ́n lè pa wọ́n tí wọ́n bá rí wọn. Àmọ́ nítorí pé wọ́n rí owó epo bẹntiróòlù àwọn ará Delta náà, ìṣòro ni fún wọn láti máa bá Delta ṣe kí wọ́n láwọn ò ní bá Ìgbò ṣe. Ìṣòro sì ni fún wọn láti máa bá àwọn méjèèjì yìí ṣe kí wọ́n láwọn ò ní bá Yorùbá ṣe. Bẹ́ẹ̀ náà ni bó bá jẹ́ Ìgbò ní ààyè gbà dáadáa, kò sí bí wọ́n ti máa bá Haúsá Fúlàní kankan ṣe papọ̀, nítorí lójú wọn apààyàn tí kò mọ Ọlọ́run rárá ni wọ́n. Ìyẹn náà sì ni ìjà kò ṣe ń tán láàrin wọn. Èèpìnì méjì kì í gbóhùn ara wọn kó má dariwo. Níbi yòówù tí Haúsá àti Ìgbò bá ti pàdé, tí wọn ò bá fọgbọ́n sí i tàbí káwọn tó lè làjà wà nítòsí ibẹ̀, ọ̀rọ̀ náà máa di wàhálà ni. Yorùbá tó sì wà láàrin wọn pàápàá kò mórí bọ́. Àwọn mùsùlùmí ilẹ̀ Haúsá kò rí mùsùlùmí ilẹ̀ Yorùbá bíi mùsùlùmí gidi kan, kódà a yàtọ̀ sí kèfèrí lójú wọn. Àmọ́ owó tó ń ti Èkó jáde àti pé òkun tó jẹ́ olórí omi wà lẹ́kọ̀ọ́, níbi tí bàbá bàbá wọn Othman Dan Fodio ti lóun fẹ́ rí Kùránì mọ́lẹ̀ sí, ohun tó de àwọn Haúsá yìí mọ́lẹ̀ sí Nàìjíríà nìyẹn o. Bó bá jẹ́ wọ́n rí wa bá jagun kí wọ́n lé gbogbo wa dà sí ẹ̀gbẹ́ kan kí wọ́n gba Èkó, ohun tí ìbá tẹ́ wọn lọ́rùn jùlọ ni láti sọ Èkó di ilẹ̀ Haúsá. Kí Ọlọ́run má jẹ́ ká rí i. Ohun tí ìbá tẹ́ Ìgbò náà lọ́rùn bíi kí wọ́n gba Èkó lọ́wọ́ Yorùbá ni, kí wọ́n sì máa darí okòòwò ibẹ̀. Àmọ́ ìyẹn náà kò ṣeé ṣe. Àwọn Haúsá ìbá fẹ́ràn láti gba Niger Delta. Ṣe bí àwọn èèyàn wọn kan tilẹ̀ ti sọ pé àwọn làwọn ní epo bẹntiróòlù tó ń tibẹ̀ jáde. Àwọn olè játijàti. Àwọn ohun tó fi tipátipá so àwọn ọmọ Nàìjíríà pọ̀ rèé.
Kò sí ìfẹ́ kankan láàrin wa, ẹlẹ́yàmẹ̀yà là ń bá kiri, ìṣòro Nàìjíríà sì nìyẹn. Kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o, kò rí bẹ́ẹ̀ rárá. Àwọn òyìnbó ṣètò kalẹ̀ fún wa tẹ́lẹ̀, àwa fúnra wa la da ètò náà rú. Báwo ló ṣe jẹ́? Kí ló sì ṣẹlẹ̀ gan-an? Ẹ jẹ́ ká pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ yìí.